Tí gbogbo ògo tìrẹ ló ń jẹ́. Ọlọ́run tó ní ẹ̀mí mi o, ògo ìyìn ọlá. Mo ní ògo ògo ni fún orúkọ yín, torí pé ẹ pọ̀ lóore, ẹ pọ̀ ní àánú, torí pé ẹ máa já ìdè, ẹ máa tú ìdè, torí gbogbo ojú tó ń wò mí máa rí ìyanu Ọlọ́run. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Ẹ̀dá tó dá mi sáyé, ìṣẹ̀dá ayé mi, ìṣẹ̀dá tó ní mi, Ọlọ́run tó ní ìpín mi. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Ògo ni fún yín. Adániwáyé tí ó dẹ̀ gbàgbé ẹni. Ògo ni forúkọ yín lókè ọ̀run. Ẹ tóbi, ẹ ga gan. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run yìí tóbi, ó ga gan. Mo dẹ̀ ní ìgbàgbọ́ bó ṣe ń wò mí lọ́wọ́ báyìí. Ohun tó o ti ń béèrè ní ọjọ́ tó pẹ́, ilẹ̀kùn tó o ti ń kàn láti ọjọ́ tó pẹ́, lórúkọ Jésù, ọ̀run ṣí fún ọ. Ah, àní mo pa á ní àṣẹ lórúkọ Jésù, ọ̀run ṣí fún ọ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo fẹ́ ká a jọ gbàdúrà, nítorí lẹ́yìn àdúrà yìí, ó máa rí àánú gbà ó. Hey, ó dẹ̀ máa rí àánú gbà. Ó dẹ̀ máa rí àánú gbà. Lórúkọ Jésù, ó máa rí àánú gbà. Mo fẹ́ ká jọ gbàdúrà, nítorí pé láìsí àdúrà àti àwẹ̀, ìyanu kò lè ṣẹlẹ̀. Bíbélì dẹ̀ sọ fún mi. Ó ní pé ká béèrè. In Matthew chapter 7 verse 7, he say, "Ask and it shall be given." So, ó dìgbà tó o bá béèrè, ó ti mọ̀ pé ẹ̀mí Ọlọ́run sọ, ó mọ nǹkan tó fẹ́ o, ṣùgbọ́n ó ní kó o béèrè, ó mọ ogun tó ń jà ọ́, ṣùgbọ́n ó ní kó o ké pè òun. Seek, ye shall find. Ó ní tó o bá wá kiri, ìwọ yóò sì rí. So ẹ jẹ́ gbàdúrà. A fẹ́ bá àwọn ẹ̀mí kan wí. Àwọn ẹ̀mí olùdènà ni, àwọn ẹ̀mí tí ò ń jẹ́ kéèyàn ó ga. Àwọn náà ló ń jẹ́ kí àwọn ènìyàn máa, ló ń kó sínú àwọn inú ẹ̀mí ènìyàn láti lè máa sọ ọ̀rọ̀ lòdì sí ìṣẹ̀dá ènìyàn. Ah, ó máa porúkọ Jésù lẹ́ẹ̀kan tó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé mo ti ogun ayé mi ti ṣẹ́. Porúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́, mo dúpẹ́ torí pé ogun ayé mi ti ṣẹ́. Lẹ́yìn àdúrà yìí, mo kọrin tuntun. Ó yẹ àdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, mo dúpẹ́ pé ogun ayé mi ti ṣẹ́. Mo dúpẹ́ pé lẹ́yìn àdúrà yìí, ah, mo ti rí àánú gbà. Ìdí ayé mi ti já. Ògo mi ti fọhùn. Ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé mi. Ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé mi lórúkọ Jésù. Jẹ́ a gbàdúrà ẹyọ kan sí. Jẹ́ a gbàdúrà ẹyọ kan sí. Jóòbù jẹ́jẹ́ ara ẹ̀ ló ń ṣe life rẹ̀. He was blessed by God. Sátánì dẹ̀ ń lọ káàkiri. Ọlọ́run wá rí i. Ó bá ní, "À, Jóòbù, èwo ló ń ṣe tó ń rìn káàkiri rìnkèrindè ayé?" Ó bá ní, "Ibo ló ń lọ?" Ó lóun rìn káàkiri, káàkiri ilé ayé, òun kàn ń wọlé ayé káàkiri. Ọlọ́run wá dá lóhùn. Ǹjẹ́ o tiẹ̀ kíyèsí ìránṣẹ́ ẹni tí ò lè sẹ́ mi, ẹni tó fẹ́ràn mi tọkàntọkàn? Èṣù wá dá lóhùn. Ó wá dá Ọlọ́run lóhùn. Ó ní ṣebí torí pé o bless ẹ̀ ni, torí pé ó ràn án lọ́wọ́, ó lọ́mọ, ó náwó, ó lọ́lá, ó ní àwọn ẹrú, ó lóríṣiríṣi. Ìwọ kan gbà mí láàyè, jẹ́ kí n pa gbogbo nǹkan tó fún un, bóyá kò ní ṣe ọ́. Ha! Ẹni tó lè fi tara gbàdúrà dà, pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́, ayérayé má gba èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Ayérayé má fún èṣù láàyè àti àwọn ọmọ ogun ẹ̀ láti kíwọ́ bọ ìṣẹ̀dá mi. Ìwọ tó lè gbàdúrà rẹ dà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Ọlọ́run àwọn ọlọ́run o, má fún èṣù láàyè láti kíwọ́ bọ ìṣẹ̀dá mi o. Olúwa, má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Olúwa, má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Má fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé mi. Jésù Olúwa wa. Àmín. Listen, àwọn kan torí pé wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́, wọ́n á kọ́kọ́ lọ rúbọ fún Ọlọ́run.
Wọ́n á wá wá error ẹ, error ẹ, your error. They will be looking for your error because they want to destroy you. They will be looking for your error. Wọ́n á wá mú error ẹ, wọ́n á lọ table ẹ̀ síwájú Ọlọ́run pé àṣebí ìwọ ló sọ nínú Bíbélì báyìí báyìí pé ìwọ ẹni tó bá ṣe nǹkan báyìí, ìdájọ́ báyìí ni a máa fún un. Pariwo eléyìí lẹ́ẹ̀kan sí, mo fẹ́ parí program yìí nìyẹn. Ahọ́n tó ń fi mí sùn lọ́dọ̀ olóore, ahọ́n tó ń fi mí sùn lọ́dọ̀ Ọlọ́run, tó ní mi ò lẹ́tọ̀ọ́ sí àánú, tó ní mi ò lẹ́tọ̀ọ́ fún ojú rere, àánú náà, Olúwa, gbé dànù. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ o, ahọ́n tó ń fi mí sùn lọ́dọ̀ olóore, ó yẹ gbiná dànù, ẹ gbiná dànù. Ahọ́n tó ń fi mí sùn lọ́dọ̀ Ọlọ́run, ahọ́n olùfisùn, ó yẹ ẹ máa gé dànù, ẹ máa gé dànù. Ọ̀run, ẹ gé dànù. Olúwa, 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 ẹ gé dànù. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run ò ní gba èṣù láàyè láti kíwọ́ bọ ìṣẹ̀dá rẹ̀. Ṣàmì tó ní ìtumọ̀. Ah, Ọlọ́run ò ní fún èṣù láàyè láti kíwọ́ bọ ayé rẹ̀ lórúkọ Jésù. Àwọn tó ń fi ẹ́ sùn, èyí tó ń fi ẹ́ sùn lọ́dọ̀ òkùnkùn, àbí tó ń fi ẹ́ sùn, tó ń fi ẹjọ́ rẹ̀ sùn ẹ̀mí mímọ́, ahọ́n náà, lórúkọ Jésù, lónìí, àṣà lọ́gbẹ́. Lórúkọ Jésù, àṣà lọ́gbẹ́. Ní láti òní lọ, ẹnikẹ́ni tó bá la ẹnu láti fi ahọ́n dá ẹ lóró, lórúkọ Jésù, ahọ́n náà, ọ̀run gé dànù. Lórúkọ Jésù, ọ̀run gé dànù. Ó yá, lọ ní ẹ̀rí. Àdúrà rẹ ti gbà, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ìjọ Thursday a máa pàdé lórí òkè, Friday a máa pàdé lórí òkè, máa sọ̀kalẹ̀ ní Saturday. Send àdúrà rẹ jáde sí mi. Lẹ́yìn àdúrà yìí, ògo mi fọ̀hún, àánú ṣẹlẹ̀, ògo ní forúkọ yín lókè ọ̀run. Jésù Olúwa wa. À ń gbàdúrà nípa ahọ́n, ahọ́n tó ń ṣe lòdì sí ògo ènìyàn, ahọ́n tí a ti fi gégùn fún ọmọ ẹ̀dá ènìyàn, the tongue that has caused put place curse upon your destiny, the curse that has placed curse upon your destiny, àwọn the tongue that has put you in bondage, ahọ́n tó ti fi ẹ́ sínú ìgbèkùn. Hey. Ahọ́n tó ti fi ẹ́ sínú ìgbèkùn, ahọ́n tí ò jẹ́ kí o rí ọ̀nà àbáyọ. Àwọn ahọ́n kan wà á máa ní àṣẹ lẹ́nu. Hey. Àwọn ahọ́n kan wà tó jẹ́ pé tán bá ti sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ló máa rí. Àwọn kan ò dẹ̀ ní àṣẹ lẹ́nu, ṣùgbọ́n wọ́n ṣe sọ, àwọn ẹ̀mí tó ń kọjá lásìkò ìgbà náà, wọ́n dẹ̀ ṣe àmì sí i. Listen, jẹ́ kí n sọ àṣírí kan fún ọ. There was a year like that. I was still with my mommy before I got married. Then the mo ṣe ìyá mi lọ́jọ́ yẹn. Ìyá mi wá bínú, ó bá bínú, wọ́n rán mi iṣẹ́, mo pẹ́ dé. Out of anger wọ́n bá sọ pé, "Ah, ṣebí mo bí ẹni, ṣebí mo bí ẹni, mo ṣe rí ẹ pè ránṣẹ́ tí ìwọ náà bá tó bá yẹ pé o gbọ́, tó bá máa gbọ́ kó." I don't know, I don't want to put that curse, repeat the curse, pé ṣebí tí o bá bímọ ló máa rọ́mọ pè ránṣẹ́. Out of anger, she placed that curse, and hold and behold, kí n tó lè rí ọmọ bí, àdúrà tán nílé àdúrà. I have to go and meet her. Mummy, ṣe àwọn gan ti gbàgbé. Ṣe ẹ rántí ẹ̀gún tẹ ẹ ṣe lọ́jọ́ yẹn lọ́sàn-án gangan? Torí pé ẹ rán mi iṣẹ́, mo pẹ́. Ṣe gbọ́ nǹkan tẹ nǹkan báyìí báyìí tẹ sọ? Ẹ nílò láti re, a nílò láti a ní a gba àdúrà gidigidi kí ìdè yẹn tó já. At least I have several miscarried. I have stillbirths. Even the one I was carrying then, tí mo ti ń rí ẹ̀jẹ̀, tí mo ti fẹ́ di miscarriage, tí mo lọ bá pé, "Mummy, eléyìí ò tún gbúdọ̀ jábọ́, eléyìí ò tún gbúdọ̀ jábọ́ o." Ahọ́n ni àwọn ẹ̀mí tó ń kọjá lásìkò náà, wọ́n ti ṣàmì sí pé ẹ kò lè rọ́mọ gbẹ́jọ́. Kì í ṣe pé kì oyún ò kì í wà. Ẹlòmíì, oyún máa ń wà, ṣùgbọ́n wọn ò jẹ́ kó rí gbẹ́jọ́. Àwọn ẹlòmíì dẹ̀ ní wọn tiẹ̀ ní gbọ́ pá, wọn ò ní gbọ́ pọ̀. Ẹ̀gún ni ọ̀rọ̀ tá a ti sọ lòdì sínú ayé ẹlòmíì á máa fà á. Ẹlòmíì, ọwọ́ ẹ̀ á máa fi ọwọ́ ẹ̀ fa nǹkan, á máa fọwọ́ ẹ̀ fà á, á máa porúkọ Jésù bí àrá. Ọ̀rọ̀ tá a ti sọ lòdì sí àyànmọ́ mi, èyí tó wá ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ mi, tó ń ṣiṣẹ́ lòdì sí ògo mi àti ìgbéga mi, lórúkọ Jésù lónìí, Ayérayé, ẹ finá parẹ́. Olúwa parẹ́. Olúwa pa. Ó yá, sọ ọ́ di àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ayérayé nínú àwọn ọ̀run o, ọ̀rọ̀ tá a ti sọ lòdì sínú àyànmọ́ mi, èyí tó ṣiṣẹ́ lòdì sí ògo mi, tí ò jẹ́ kí n rí àánú gbà, tí ò jẹ́ kí n rọ́mọ bí, tí ò jẹ́ kí n rí ọmọ, tí ò jẹ́ kí n rí ilé ọkọ jókòó, tí ò jẹ́ kí àánú fọ̀hún, tí ò jẹ́ kí n débi gíga, tí ò jẹ́ kí n rálàánú, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, iná o, dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù, ó yá parẹ́. Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Jésù Olúwa wa, àmín. Ahọ́n là ń sọ. We've been saying it for the past 3 days now. This tongue tá ń wò yìí, it's a very great weapon. Tí babaláwo bá fẹ́ lọ ṣiṣẹ́, bá fẹ́ lọ gbẹ́bọ torí èèyàn, á sọ̀rọ̀ jáde. Tí ẹlòmíì bá fẹ́ lọ ṣiṣẹ́ ìkà, wọ́n fẹ́ lọ kan orúkọ èèyàn mọ́gi, àbí tán fẹ́ lọ parí iṣẹ́ ní lórí pẹpẹ ìkà, ọ̀rọ̀ náà máa sọ. Wọ́n á ní lágbájá ọmọ lágbájá, á fi ọ̀rọ̀ dì ọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀kan, ibi tá a ti fi ọ̀rọ̀ dè mí, ibi tá a ti fi ọ̀rọ̀ dè mí, ayérayé o, kọjá lọ́bẹ̀ kó tú mi sílẹ̀. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ayérayé nínú àwọn ọ̀run o, ibi tá a ti fi ọ̀rọ̀ dè mí, ẹ̀yin ọ̀run, ẹ tú mi sílẹ̀. Olúwa finá tú mi sílẹ̀, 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 Olúwa finá tú mi sílẹ̀. Jésù Olúwa wa. Ibi tí mo ti fi ọ̀rọ̀ dera mi, ibi tí mo ti fi ọ̀rọ̀ gbéra mi sínú ìgbèkùn, ayérayé kọjá lọ síbẹ̀, fi àánú gbà mí. Olúwa fi àánú gbà. Ó yá àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ibi tí mo ti fi ọ̀rọ̀ dera mi, ayérayé kọjá lọ síbẹ̀ kó tú mi sílẹ̀. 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 Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Olúwa tú ọmọ mi sílẹ̀, Olúwa tú ayé mi sílẹ̀, tú iṣẹ́ ìránṣẹ́ mi sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Àwọn ìka ènìyàn tó ń fò lọ́gànjọ́ òru, tó bá ti fẹ́ ṣiṣẹ́ búburú wọn, á ní ọ̀rọ̀ náà máa sọ. Wọ́n á ní lágbájá o, wọ́n porí ẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣe ọ̀rọ̀ náà sọ jáde, ọ̀rọ̀ náà fi di èdìdí yẹn. Ó máa pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ibi tí a ti fi ọ̀rọ̀ dè mí, ayérayé o, àrá ọ̀run kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀. Àrá ọ̀run kọjá lọ bẹ̀ kó ó yá sọ́dàdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ibi tá a ti fi ọ̀rọ̀ dè mí, lórúkọ Jésù, kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀, kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀, kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀, kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Tún sáré gba ilé ìsìn. Ibi tá a ti fi ahọ́n ṣá mi ní ọgbẹ́, ń gbàdúrà yẹn ń jẹta. Ibi tá a ti fi ahọ́n ṣá mi lọ́gbẹ́, ayérayé o, fi ẹ̀jẹ̀ rẹ wò mí sàn. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wò mí sàn. Olúwa fi ẹ̀jẹ̀, ó yá àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ibi tá a ti fi ahọ́n ṣá mi lọ́gbẹ́, ẹ̀jẹ̀ Jésù kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀, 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 kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Ó wá fẹ́ pa á ní àṣẹ láti òní lọ. Ẹni tá a bí nínú obìnrin tó bá fẹ́ fi ahọ́n takò mí níbi ìgbéga mi, ẹ̀yin ọ̀run, ẹ gé ahọ́n náà dànù. Ayérayé, gé ahọ́n náà dànù. Ó yá sọ́ọ́dí àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, láti òní lọ, ibikíbi tí mo bá dé, ẹnikẹ́ni tó fẹ́ fi ahọ́n ṣá mi lọ́gbẹ́ lọ́dọ̀ olóore, ahọ́n náà ẹ gé dànù, ahọ́n náà ẹ gé dànù, ahọ́n náà ẹ gé dànù. Ó yẹ ẹ gé dànù, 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 ẹ yẹ ẹ gé dànù. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Ó yá, pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ẹ̀mí mímọ́ o, ó yá, pàṣẹ fún gbogbo ahọ́n kó lọ máa sọ̀rọ̀ mi ní dáadáa fólóore. Pàṣẹ fún gbogbo ahọ́n ibi tí olóore mi wà. Ayérayé, pàṣẹ fún gbogbo ahọ́n kí wọ́n lọ máa ròyìn mi ní rere fún kó lè ràn mí lọ́wọ́. Ó yá, gbàdúrà, Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, ibikíbi tí olóore mi wà, ó yá, pàṣẹ fún gbogbo ahọ́n kan lọ máa ròyìn mi ní rere fún kó lè ràn mí lọ́wọ́. Ó yá, pàṣẹ fún, pàṣẹ fún, kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Pàṣẹ, pàṣẹ, Olúwa, pàṣẹ, ẹ̀mọ́, pàṣẹ, Olúwa, pàṣẹ. Jésù Olúwa wa, àmín. Contract kan ló fẹ́ gbà, wọ́n tó ń wò mí, ṣùgbọ́n àwọn kan ní ọ ní láti ṣe findings nípa ẹ pé ṣé o wà capable láti lè ṣe contract yẹn. Àwọn ahọ́n tí wọ́n fẹ́ lọ bi léèrè yìí dà, mo pa á ní àṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú lórúkọ Jésù. Áńgẹ́lì Olúwa kó kọlù wọn, kán ròyìn ẹ ní dáadáa. Wọ́n fẹ́ approve ẹ fún nǹkan kan ni, ṣùgbọ́n wọ́n ní láti confirm lẹ́nu èèyàn kan àbí méjì pé ṣé o wà capable. Lórúkọ Jésù, iná ṣáájú rẹ lọ́bẹ̀. Lórúkọ Jésù, iná ṣáájú rẹ lọ́bẹ̀. Lẹ́nu gbogbo àwọn tán ti máa béèrè, Ẹ̀mí Mímọ́ mí sí wọn, kán sọ rere nípa rẹ̀. Lórúkọ Jésù, kán sọ rere nípa rẹ̀. Ohun tó ń retí yẹn, ó yá, lọ gbà. Lórúkọ Jésù, àánú tó nílò yẹn, ó yá, lọ gbà á. Ìdáǹdè tó nílò yẹn, ó yá, lọ gbà á. Lórúkọ Jésù, ọ̀run dá sí ọ̀rọ̀ rẹ. Ogun ayé rẹ ṣẹ́, ìdè ayé rẹ já. Ogun ayé rẹ ṣẹ́, ìdè ayé rẹ já. Ogun ayé rẹ ṣẹ́, ìdè ayé rẹ já. Lọ ní ẹ̀rí. Jésù Olúwa wa, àmín. Jẹ́ a gbàdúrà kan sí. Àdúrà rẹ, send èsì àdúrà rẹ sórí nọ́mbà 08119466225. Orúkọ mi Stella Àyànfẹ́ Jésù, Lady Evangelist Stella Àyànfẹ́ Jésù. Ẹ dẹ̀ lè pè mí prophetess, ṣùgbọ́n ohun tí Ọlọ́run rán mi, òun ni mo ń ṣe. Mo fẹ́ ká ṣe kíni, ká gbàdúrà ká lè rí èsì àdúrà ní ọdún yìí. Lórúkọ Jésù, wàá rí ògo lò, wàá rí àánú lò. Àánú rẹ á sọ̀kalẹ̀ lé ẹ lọ́wọ́, wàá rí ojú rere Ọlọ́run. Bó o ṣe ń jáde lọ, kó rí àánú gbà, kó dára fún ọ. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, o fẹ́ pè mí àbí o fẹ́ send prayer request, send ẹ̀ sí 081. Tó o bá sí ní Nàìjíríà, fi +234 sí. Tó o bá wà ní Nàìjíríà, 08119466225, 08119466225. Lórúkọ Jésù, lọ kọrin tuntun. Ó ti dára fún ọ. Jésù Olúwa wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.